Baba Talent Workshop, FTW, a subsidiary of Prem Film Academy, comes up with the 2024-2025 academic session of various categories of filmmaking and purpose discovery courses. The FTW over the years has been a formidable platform built by God for the advancement of his cause here on earth. This year's edition will be offering basic, advanced, and professional diploma programs in faith-based filmmaking. Come and have a date with your maker as participants do at the Powerful Encounter Clinics and Prayer Quake. The workshop is also open to children of ages 10 and above. Hurry now and enroll for the first semester of this session, holding between April 6 and 14, 2024. Course fee at the entry level, which is for basic certificate, is 30,000 naira only. Children's course fee is 15,000 naira only. This covers for tuition, accommodation, and the course pack. Food is available for sale on campus at affordable price. Venue is LaSalle College, Arigbabola, Ondo City, Ondo State, Nigeria. Students can come with laptops, cameras, and other filmmaking gadgets if available for group projects. For more inquiry, call 0706440150 and 08168476985. The FTW, we are not a mistake in this cosmos.
Three things are cogent: the reinforcement of demons, maternal altars, and incomplete deliverance.
I am 36, no relationship.
So why me?
Because you are the target.
Her people have covenant with the grave.
There is a great world of difference between the living and the dead.
What is he talking about? Am I not born again?
Sorry for disrupting your rest. We need you to bring a process back to existence.
To my beautiful, darling wife.
You are a dead man.
There is fire on the mountain.
God is a blackmailer. He's a liar. He's a cheat.
He was calling God a liar.
Then warn him.
You see, the Lord has sent us as witnesses to this earth.
I've shown you love.
Waiting room exists. Wasting room exists.
I don't know whether this book is fake or not, because I've been searching for Hebrews for the past 10 hours.
Say your last prayer.
He said my husband is saying his last prayers.
The devil is a bastard.
That man you are trying to elope with is my husband.
Can't you see the bond ring?
I'm 33 already. Aren't you ashamed? Are you not worried?
People of your age, are they not dead?
And their family succubus.
You know incubus? Are you insinuating that my family is engaged in money rituals now?
She keeps telling me that I'm married to one man that comes to me at night violating me.
Get out now before I lose my temper.
It's a serious case.
Collins, I beg you, please open this door.
What do you want?
To fulfill my mission, to kill the mother, to send her back to the gate of the grave.
Talele.
Bó ló ṣe wọlé? Ibo ló gbà wọlé?
Nínú ilé yìí, tí mi ò bá fún ẹ láyè láti sọ̀rọ̀, tó bá tún sọ̀rọ̀, tó lọ́jọ́ nǹkan tó máa ṣe fún ẹ ò ní láìkẹ́.
Torí látijọ́ tí mo ti dé inú ilé yìí, mo ti ń láwọn àlá rádaràda. Kí ni àìgbọ́rọ̀ rẹ̀ náà ni? Mo gbọ́nú yàrá tí mo wà, òun bá yàn án rojọ́, kí lẹ̀ ń sọ?
Nǹkan tó ń sọ ni pé olójú kòkòrò ni yín, ní pé owó nìkan lẹ mọ̀.
Mọ́mì, ọkọ mi ń kí yín.
Sọ ní yòó dá lóhùn. Àbúrò òun ò gbọ́ pé mò ń dóhùn lóhùn.
Ẹ jọ ara bo ni àwọn.
Alele.
Who are you? Ta ni ó?
Èmi gangan ló nílé.
Mo kí yín káàbọ̀ fún tọ̀sẹ̀ yìí lórí Fejos Baba TV Yorùbá. Ní pápápá, ẹ jẹ́ ká sáré wo díẹ̀ nínú ohun tó ṣẹlẹ̀ nínú sinimá àgbéléwò tá à ń wò lọ́sẹ̀ tó kọjá.
Ọlọ́wọ́ gbọgbọrọ, kìnìún ẹ̀yà Júdà, àràbàtà ríbitì. Dákẹ́jẹ́ Jésù.
You see this money wey dey so, eh? E fit change your life o. If you carry this money, you sef go become better person. See this fake gold wey you dey use. Na original you go dey use now.
Shut up your mouth.
Ah, see, make I tell you first.
I say make you shut up. Who tell you say I dey use fake gold?
No vex. Na, e just dey enter my body, na so I dey talk.
Maybe we two share this money.
Yes, now.
Shey you get sense, sha?
I no get sense, na I dey talk say make we share am. Owó dé, jìgì jìgì bá mi. Owó dé, jìgì jìgì.
I give you 7 days. Mo fún ẹ lọ́jọ́ 7 péré. Kó dá owó mi padà. Failure to do that, ó kàn láti sanwó mi láàrin ọjọ́ 7. Ó mọ̀ mi o.
Don't tell me that. Don't tell me they are good people. If they are good people, will I hear the complaints I'm hearing? Look, I've had enough. I give you till the end of the day. I want them out. That is it.
Kí ló mi gbòòrò, kẹmẹsánú mi gbòòrò, gbẹ̀rọ̀rọ̀ mi gbòòrò, Gbádébọ̀ mi gbòòrò títí. Kí ló mi gbòòrò, kẹmẹsánú mi gbòòrò, gbẹ̀rọ̀rọ̀ mi gbòòrò, Gbádébọ̀ mi gbòòrò títí. Ta ló fẹ́ wojú ọmọ Ọlọ́run tó fẹ́ máa jẹ́jú ọmọ Ọlọ́run? Gbẹ̀rọ̀dé o pẹ̀lú ìgboyà, kò kí ń bẹ̀rù, kò kí ń fòyà. Ta ló fẹ́ wojú ọmọ Ọlọ́run tó fẹ́ máa jẹ́jú ọmọ Ọlọ́run? Gbádébọ̀dé o pẹ̀lú ìgboyà, kò kí ń bẹ̀rù, kò kí ń fòyà. Ta ló fẹ́ wojú ọmọ Ọlọ́run tó fẹ́ máa jẹ́jú ọmọ Ọlọ́run?
Bàbá àgbàlagbà, àti kó wọn dé. Àwọn wèrè méjèèjì yẹn, àti kó wọn dé.
Ìbẹ̀rẹ̀ gbọ́n wọn sí.
Àwọn ti wà nínú dark room, àti àwọn wèrè alábúlé méjèèjì yẹn, àti grey burúkú tó jalè yẹn, àti Rachel, gbogbo wọn pátá àti gbogbo wọn pátá, àti kó wọn sínú dark room. Ìdájọ́ yín ló kù bẹ́ẹ̀, bàbá.
Ah, lónìí. Lónìí. Ẹ̀jẹ̀ aṣọ.
Ẹ̀jẹ̀ gbọ́dọ̀
Ẹ guys, ẹ já lọ.
Ta ló parọ́? Wetin dey happen? Ta ló parọ́? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀?
Jésù o! Jésù o! Kí la dúró fún?
Àwọn èrò ni àti ìlọ ni. Àwọn èrò. Jésù.
Ah! Wọ́n dé o! Wọ́n dé o! Jésù!
Kí ló ṣe gẹ́gẹ́? Iná sì kó sì bẹ̀rẹ̀ sí ní pariwo, kí ló ṣe tó pariwo àná?
Kí ló dé tí mo fi pariwo? Báwo ni ìṣe ní pariwo? Ìní pariwo ńgbà tí gbogbo ẹ̀ dúdú tán, ó dúdú, nǹkan sì sáré kọjá ẹsẹ̀ mi. Eku ni, eku sáré gba orí ẹsẹ̀ mi báyìí, àyà mi ti já, mo pariwo.
Torí eku ló wá pariwo báwọn.
Torí eku lásán, kẹ́mi mi bá lọ àbí.
Ẹ jẹ́ wàá gbọ́ náà. Dáńpa náà. Kí ló mú náà lọ?
Jésù ló pa náà o.
Èmi ni Jésù lò láti pa náà. Èyí tó sọ pé nǹkan kọjá lẹ́sẹ̀ bí mo pa náà.
eku,
Ẹ wá gbọ́ o, ẹ má jà sàfíà o, wọ́n tún lè má bọ̀ lẹ́yìn o. Wọ́n tún lè bọ̀ lẹ́yìn wa.
Èmi ti bọ́ lọ́wọ́ eléyìí.
You are coward. Òjò ni ẹ́. Grey, òjò ni ẹ́. Èmi rán ẹ, mo rán iṣẹ́ kó lọ gba owó wá. Ó wá láwọn boys tán, wọ́n ká ẹ mọ́ bẹ́ẹ̀. Wọ́n ná ẹ, wọ́n gbé ẹ lọ, wọ́n ná ẹ. In fact, ó yẹ kí wọ́n ná ẹ pa kó o kú yányán ni. Òkú ẹ ló yẹ kí n gbọ́ pé wọ́n ti sọ òkú ẹ sí, wọ́n ti sọ fún ajá jẹ. Kì í ṣe wọ, kì í ṣe wọ, kí ayé ẹ ò wúlò fún mi náà. Tó ní iye years tí mo ti ń train ẹ bọ̀, tí mo ti ń train ẹ. Mo fi ẹ́ ti Tom as a spy ni. Mo fi ẹ́ ti Tom kó o lè máa fojú, kó o lè máa jẹ́ kó o jẹ́ agbódegbà fún mi. Intellectually you are weak. Lọ́pọlọ o lọ́pọlọ kò sí nǹkan kan bẹ́ẹ̀. Kí wàá ní mo ń waste owó mi fún ẹ fún? Wàá gbowó lọ́wọ́ Tom, èmi náà máa tún fún ẹ lówó ń bì. Máa furnish ẹ, máa rí pé life ẹ ó wà òkè.
Gbọ́, ó mọ̀ pé adìyẹ àbọ̀pá mi ló jẹ́ ni. Mò ń rí ẹ, mò ń tọ́jú ẹ, mò ń fún ẹ ní gbogbo nǹkan tó fẹ́ so that kó o lè wúlò fún mi. Torí irú àwọn nǹkan báyìí náà ni. Well, mi ò tí ì mọ nǹkan tí mo lè ṣe sọ̀rọ̀ ẹ̀. Mi ò fẹ́ rí ẹ. Really leave my sight. Kúrò wájú mi gbé! You come here, come here. Padà wá síbí. Balẹ̀ dọ́gba. Ṣó mọ̀ pé mo lè pa ẹ́, mo lè ṣe ẹ́, I can pieces you, mo lè sọ ẹ́ di lẹ́lẹ̀. Because I've invested in you. Mo ti náwó, mo ti nára lé ẹ lórí. Kí ló fẹ́ tí mi ò ṣe fún ẹ? Tó bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ilé ajájú ẹ lọ.
Skin. Owó tí mo ń wá yẹn, ó máa wà lọ́wọ́ àwọn village boys yẹn àbí Chioma. So nǹkan tí wàá ṣe ni pé bá mi track àwọn village boys yẹn or Chioma. My money must be found.
Go find out.
Mi ò lè lùjọba àwọn owó yẹn o.
I work for it. Mo ṣiṣẹ́ fún un, mo ṣiṣẹ́ fún un.
Ṣé ò ń gbọ́ mi?
Bàbá mi, mò ń gbọ́ ń gbọ́. Kò tiẹ̀ sí looks inú dictionary wa.
Ó ti ṣẹlẹ̀ o.
Kí ló ti dé?
Wetin again?
Ó ti ṣẹlẹ̀ o. Bàbá mi, àwọn assassin ni o. Wọ́n fẹ́ pa yín máa ní bàbá mi. Wàláì.
Kí ló?
Bàbá mi.
Èmi assassin.
Mi ò ní parọ́ fún yín. Bàbá mi, street god ló rán wọn wá. Òun ló ní kó wá pa yín. Bàbá ṣe wá rí ẹ̀kọ́ fọkàn balẹ̀ o. Àwọn yẹn àti mú wọn balẹ̀. Òun náà fẹ́ owó yẹn ni, òun náà fẹ́ gbowó yẹn ni, òun ní kó pa yín ni àwọn bàbá. Mo ti mú wọn balẹ̀. Ìgbà mo ti yanjú wọn bàbá. Ẹni ṣù lórí bẹ́ẹ̀ yẹn. Àmọ́ tí street god, bàbá wa kù sí yín lọ́wọ́, nǹkan tẹ́ fẹ́ ṣe fún street god báyìí ó kù sí yín lọ́wọ́ bàbá.
Well done, kúṣẹ́.
Ṣé bàbá mi?
Street god.
Yeah.
Okay. Tẹ́ dúró náà. Èló gan ni owó tí mò ń jẹ? Ẹ̀yin boys, ẹni yára ni ògùn gbé o.
Na so, na so.
Orú ẹ̀gán tẹ̀ tí mú mi. Ohun tí ń rùn sí mi, ó ti yé yín. Ẹ jẹ́ á fi ṣe bẹ́ẹ̀.
A fi ṣe bẹ́ẹ̀. Ó ti yé bàbá. Ó ti yé bàbá. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ṣe fẹ́ náà nìyẹn, bẹ́ẹ̀ náà ló ṣe máa rí bàbá. Súwàlà, èmi máa bá àwọn boys sọ̀rọ̀, wọ́n á move lórí ẹ̀.
No fuck up.
Kò sí fuck up.
Adébọ̀, gbèrò, báwo mi àṣàkó àjàbọ̀, ṣùgbọ́n lọ́n ló kó ayọ̀.
Bẹ́ẹ̀ni.
Bó o sì ní ibi sí ẹ̀gbádùn bí sì ọ̀nà kankan.
Àgbádùn bí o.
Àbí ìdàkẹ́ ọ̀rẹ́ wa.
Dàbí orí ẹni. Mo sun bí ara mi sì balẹ̀.
Orí tí mo ta kété bẹ̀.
Àbí ìdá.
Ara mi sì balẹ̀.
Èkó nù dáhùn.
Bá tiẹ̀ wo gbogbo ibi ó rẹwà. Èmi tiẹ̀ máa ń tẹ kínní ṣe ni.
Bẹ́ẹ̀ni, ṣe rẹ́gbọ̀n mi tí n bá ti jí lóru báyìí, ìkàn bá wọn tó ń tẹ kí ní gbà á ní à.
Wọ́n fàtẹ́gùn ni.
Ó ti fẹ́ bọ́ bó òṣùpá jẹ́.
Òṣùpá kékeré.
Asádùpẹ́, àdùpẹ́. Ẹ̀yìn ká má wàá fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Kàbíyèsí ló ránṣẹ́ sí mi láti Báyégún. Mo sì fẹ́ sáré tètè dé Báyégún. Ìmọ̀ tó fẹ́ rí mi fún wọn sàn ní dandan o. Pẹ́pẹ́ sí o kí n sàmọ̀ bọ̀. Torí ẹ̀ ní mo sì ní kí n wá sọ fún yín.
Àbí báwo mi fẹ́ na pápá bora kọ́hún? Ayé etí ya bẹ̀rù gbogbo tí ń ṣe tiẹ̀.
Ọmọdé.
Ẹ̀ á rí bẹ́ẹ̀ o, orí bó ṣe rò ó kàn fẹ́ fara jọ́ ni. Ó fẹ́ jọ bẹ́ẹ̀ ni.
Ó ti pẹ́ tí èmi ti mọ̀ pé ọ̀ọ́lọ́kàn kankan.
Wọn lẹ́nu kankan.
Kábíyèsí ló pè mí, ṣé ìwà máa parọ́ fún yín ni?
Kí ni?
Ó yẹ kí ẹ gbà ń gbọ́. Ẹni tó tẹ̀ wá wò mí ni wípé báwo mi ṣe wo àbá lè lọ. Tá a bá
Èmi ò lọ o. Mi ò lọ o.
Lọ rárá rárá.
Bí n bá tiẹ̀ lọ, kì í ṣe sìn.
ẹ ti dáadé kò dèrè ìwọ náà.
Èmi àti wọ́n jọ wà pẹ̀lú Jésù fún àyín ni.
Ẹ jọ máa ṣayé ní.
Àjọ
Káàdì ọmọ ṣiṣẹ́ mi bí mi.
Ọ̀dà ọ̀dà kò sí ọ̀nà ẹ lè fara síbì náà, kò sí ọ̀nà ń lọ ń dì lágbára Ọlọ́run.
bẹ́ẹ̀ ni o.
Àrẹ̀mú, ẹ sì ṣe ọjọ́ sí o.
Kí mo ṣe?
Ṣé ibi tán dé wa mọ́ o? Bẹ́ẹ̀ ṣe pa náà
Ṣé ni wọ́n ti kọ́kọ́ nà bọ́ sí mi báyìí? Àyà mi kàn sí píì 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 píì. Iná kan lọ́rẹ̀ kan náà. Ìmọ̀ àyà mi ti já.
Kódà mo ṣe bóyá pálá mi ti fẹ́ sẹ́ni.
Asábùpẹ́.
Aláìlú ṣàtẹnumọ́ látọjọ́ yìí.
Àlá ni o.
Lílọ ló ń lọ yìí, dákun bó bá ti wá ń bọ̀, ẹ bá wa ya ọ̀dọ̀ ìyá Bílíkìsù, bàbá wa kó sàpá wa.
Sápá rẹ̀ òun, ó sì fẹ́ràn sápá òun.
Tó fẹ́rẹ̀.
Ah, ó ti sú mi. Gbogbo ẹ̀gún tẹ̀ tí wá sú mi báyìí. Mo sáré títí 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 títí. Mo pàdánù àwọn nǹkan tó ṣe pàtàkì sí mi. Ah, mi ò gbẹ̀san mọ́. Mi ò gbẹ̀san mọ́ o. Mo ti fìjà fọlọ́run jà. Ọlọ́run jọ̀ọ́ dáríjì mi. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí o, mi ò gbẹ̀san mọ́. Ọkọ mi, olówó orí mi. Ìgbésẹ̀ mọ́ o. Mo ti fẹ́ràn owó ju ìwọ Ọlọ́run lọ. Ìfẹ́ owó dẹ̀ ní gbòǹgbò ẹ̀ṣẹ̀. Mi ò gbẹ̀san mọ́. Mi ò gbẹ̀san mọ́. Bí wájú ò bá ṣe lọ, ẹ̀yà ṣàṣe padà sí. Gbádébọ̀ àti Gbénró, mo ní kí n wá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ yín méjèèjì ni. Mo ti gbà pé nǹkan tí mo ṣe ò dáa.
Ẹbẹ̀ ti náwó, ẹbẹ̀ ti gbówó, ní tẹ́ ẹ wá lọ sí bẹ́ẹ̀ ti rí, àbẹ́ẹ̀ ti ẹbẹ̀ ti rówó. Ẹbí ẹ̀yin àti èkejì yín arákùnrin, ẹbẹ̀ ti gbé owó lọ, ẹ ti fowó dà, ẹ fi dà wá, ẹ sì ti gbówó lọ.
Ẹ̀gbọ́n mi èèyàn mọ̀ lè.
Èèyàn ò lé owó ló lè.
Owó lé o.
Owó àpèkánú.
Ṣé mo kàn ṣe wọ́n sì mú kíṣù báyìí? Obìnrin bìnrin ó wá lejú báyìí. Ó náà wá ṣe wọ́n á ṣẹ́jú sí báyìí pé káwọn mọ̀ lọ.
Ta ló mú kíṣù?
Ṣé mo gé ó ló mú eléyìí náà wá sojú sí báyìí pé káwọn mọ̀ lọ. Ẹ̀rù ti kọ́kọ́ bà mí, ó ti ṣèbọn sí mi báyìí, ṣe kó mo sọ fún yín ló fẹ́ fi yìn mí, mo kàn díjú mo kàn pariwo Jésù gbà mí, Jésù mọ̀ jẹ́ kú jẹ́.
Èṣù ló tì mí sí i, kì í ṣe bẹ́ẹ̀, ẹ má ṣáà má bínú, ẹ má bínú.
Ọlọ́run jù yín lọ ni.
Ebe ti rówó.
Ewé ló wà nú ẹ.
Ewé kòkó ńlẹ̀ bá nú àpò ìyẹn mọ̀ ná, ẹ mọ̀ náwó Èèyàn náà náwó láyé.
Ewé ẹ mọ̀ náwó.
Ẹ ṣáà má bínú.
Ọlọ́run jù yín lọ ni. Ọlọ́run jù yín lọ ni. Èrò pé lè pa mí lọ́jọ́ kìíní àná tí ẹ bá sọ pé lọ pé Ọlọ́run.
Ẹ̀mí owó burú. Bíbélì tó sọ pé ìfẹ́ owó wọn ní gbòǹgbò ẹ̀ṣẹ̀ kò parọ́.
Ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ni.
Owó á máa sọ ọkùnrin dọ̀tá aya rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Owó á máa sọ ọ̀rẹ́ méjì báyìí kòríkòsùn ni o, yóò sì jẹ́ kí wọ́n fẹ́ẹ́ para wọn lórí ọ̀rọ̀ owó. Owó ní jẹ́ kí bàbá fọmọ sowó, owó ló ń jẹ́ kí bàbá fi ìyàwó ṣògùn owó. Owó ni. Bí èèyàn bá wá jẹ́ ọmọ Ọlọ́run ọ̀gá ògo lóòótọ́, èèyàn lè gbégbé sí ayé kó má lówó lọ́wọ́. Àdúrà tèmi náà ni kémi náà lówó lọ́wọ́. Ó tiẹ̀ tó wó èbó òun kọ́lọ́ náà yọ̀ǹda àpò owó fún mi báyìí pé tèmi rèé o.
Ẹ mọ̀ bí mi tiẹ̀ ṣe ń bọ̀ wá sí Èkó yìí, ẹ mọ̀ nǹkan tó wà lọ́kàn mi pé kí n sì ní owó kan kí n sì ra gbogbo Èkó yìí.
Kí ni? Bí èèyàn bá yẹ̀ sọ́ra gbogbo Èkó, gbogbo èjèrè ọkàn ni ó mọ̀ ṣe lọ.
Yóò mọ ẹni yóò wá mọ gbénú ìlú mi wà nípa ayé ẹ̀fọ́ lọ.
Àmọ́ èyí tọ́lọ́run bá wá fi síyàn lọ́wọ́ ní tèèyàn kí wá ń ṣe nǹkan ní nǹkan. Bẹ́yẹn bá ti ranjú wọ̀n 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 bí ejò tí wọ́n kó nù ná lórí ẹrù ẹlẹ́rù àbí lórí owó olówó, wàhálà tí máa ń já. Ìfẹ́ owó ní gbòǹgbò ẹ̀ṣẹ̀, ìní ń fa ẹ̀ṣẹ̀, ìní ń fa ìṣọ̀tá èèyàn, ìní ń fa ìpànìyàn, ìní ń fa gbogbo nǹkan. Àwọn ò lè bá yín jà.
Ẹ má bínú.
Ẹ̀gbọ́n mi ṣe rí nǹkan tẹ́ ẹ sọ nísìnyí gangan náà ṣe iṣẹ́ wọ́n kàn rànjú wọ́n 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 báyìí ní ẹrù pọ̀ kó wọn nù náà.
Bí ejò tí wọ́n kó nù ná.
Ẹ ṣáà má bínú sí, ẹ ṣáà bínú sí mi ná.
Ṣé o ti tán báyìí? Ojú yín ti tán, ojú yín ti já. Ṣé bá gbọ́ ojú rẹ̀ ajá, ojú rẹ̀ ajá, ojú rẹ̀ ajá,
Ojú rẹ̀ ajá, ojú rẹ̀ ajá, bẹ́ẹ̀ni, ojú rẹ̀ ajá.
ojú ẹ̀ ajá, ojú ẹ̀ ajá. Bọ́lọ̀ ṣe sọ̀rọ̀ yín nù.
Mo ti gbà. Mo ti gbà.
Ẹ kẹ́kọ̀ọ́ o.
Tẹ́ bá ti rí owó nígbà míì, ẹ máa ṣe dẹ́ẹ̀dẹ́. Ẹ má jẹ́ kí ẹ̀mí tí ń bẹ, ẹ̀mí mámúnì tí ń bẹ nínú owó, ẹ má jẹ́ kó máa dà yín lọ́pọlọ rú. Ẹ má bí ó ṣe ṣe yín náà ló ṣe ìrìjú ọ̀run o. Bí ìrìjú ọ̀run ṣòro báyìí, orí rẹ̀ dàrú ni.
Ó wá fún wa ní nǹkan jẹ.
Ó dáa. Ẹ ṣé, mo dúpẹ́. Mo ti gbọ́ gbogbo nǹkan tẹ́ ẹ sọ. Ọlọ́run á ràn mí lọ́wọ́.
Ah, àmín.
Màá lè máa ṣe bẹ́ẹ̀ ṣe sọ.
Ẹ sá wà níbí.
Ẹ wá, ẹ wá, a ti gbọ́. Àmọ́ ẹ jẹ́ ń tẹ́ kínní ẹ dákun. Mo ti mọ̀ wo kínní láti jọ yìí, n tí ì rí ẹ jẹ́ kàn jẹ́ ń mú ẹ dákun. Ẹ o, ẹ o.
Ṣé fóònù mi? Okay. Ó wá ní nǹkan tí mo fẹ́ sọ fún yín o.
Kí lẹ fẹ́ wí?
Nǹkan tí mo fẹ́ sọ ni pé, ṣé ẹ rí àwọn tí à ń bá ṣe kinní, àwọn tó wà nídìí.
Hey! Mo wò yìí, mi rí yín báwo, mo wá wò yìí, mo wò yìí, olóòdó mo wò yìí, ẹ wò gé, èmi náà wò ra mi.
Kí nu? Mú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Mú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Níbo lẹ tí a gbéra mi sínú kinní? Èmi ní wọ owó rẹ̀ mi, mo rí ọ, mo rí ọ báwo.
Kámẹ́rà, ẹ wò mí.
Please subscribe.
Maka why? Maka why now? Me Grey, me street god tó sọ̀rọ̀ sí yamayama. I dey kill, I dey bite. Street god wá sọ fún mi pé mi ò mọ̀ ṣe mọ́. So ìwọ àti Tom lò mí bí ẹrú lásán ni. You dey use me as slave. Omo, I no be slave now. You need to wake up. You need to wake up. Owó tẹ wá ń jà sí wa. I wan tell you people say nobody go collect the money. Sọ́ọ̀ tó máa gba owó yẹn. Èmi Grey. Èmi mo lówó yẹn. Ẹ tí rí kankan. Ẹ máa da iná wọn.
Ẹ sì ṣe ọjọ́ sí o, a lè rí yín ká mọ̀ dúpẹ́ o, ẹ ṣé o.
Ah, kò tọ́pẹ́ sà. Kò tọ́pẹ́, kò tọ́pẹ́ sà.
Ṣé
Ẹ tún ní ẹ tún rí mi. Reason tí mo fi wá síbí lórí ọ̀gá mi, Chief Tom, tí mò ń bá ṣiṣẹ́.
ìyẹn kábíyèsí Èkó.
Bẹ́ẹ̀ ni.
Ṣé kábíyèsí máa ń lọ kí sùn yìí? Kí ló tún ṣe, ṣé wọ́n kú ni?
Ah, ṣé ẹ rọ́gàá mi Chief Tom? Ìka èèyàn ni wọ́n. Apààyàn dì wọ́n, olórí burúkú ni wọ́n.
Ìpè ń pọ̀, ìpè ń pọ̀.
Ah, ẹ wo, bó ṣe wọ́n, killer ni wọ́n. Killer, apààyàn.
Ṣé rí àti ṣé àwọn apààyàn ní kìsì torí àti kìsù àti kílà ti ń jọra wọn bá náà ni.
Bẹ́ẹ̀ ni, killer. Wọ́n dẹ̀ wà into human trafficking.
Ìyẹn náà wà o. Títà
Human trafficking.
ẹ o, ẹ o.
Ṣé apààyàn náà ni máa ń ṣe?
No, àwọn tó máa ń kó àwọn èèyàn lọ òkè òkun. Wọ́n á kó wọn lọ, wọ́n á lọ fi wọ́n ṣiṣẹ́ ẹrú, wọ́n á fi wọ́n jẹ̀yà lọ́hùn.
Àwọn bíi ọba Fáráò nù o.
Ẹ
Ìfarahàn òun jìbìtì.
ritualist dẹ̀ ni wọ́n.
Ìyẹn náà wà. Mísá kílẹ̀ pé.
Ritualist, àwọn tó ń fi èèyàn ṣògùn owó.
Kò yí oríṣiríṣi ní mọ̀.
Kábíyèsí ìburú ikú ìlé òfà. Bíbí kò yín ṣe rí rèé.
Bó ṣe rí ní ìgbà tí mo wá sékòó náà tí ò ṣiṣẹ́, á sì jẹun. Mo wá sékòó kò síṣẹ́ náà, mo fi ń bá wọn ṣiṣẹ́, mò ń dáná fún wọn.
Wọ́n á ṣiṣẹ́ fápá nìyẹn.
Nígbà tí ò ṣiṣẹ́, á sì jẹun.
Yẹ́n ṣáà tí máa fi ara ìrìn ẹran ara èèyàn jẹun níbi oúnjẹ tẹ̀ ń sè.
Ah, rárá o.
Tẹ́ máa ń jẹ máa gbánú nù, ẹ máa ń jẹ gbánú nù.
Wọ́n jẹ. Ó ní nǹkan tọ́lọ́run fẹ́ fà yọ lórí ọ̀rọ̀ owó yìí.
Àwa náà mọ̀.
Ọlọ́run fẹ́ tú àṣírí ọ̀gá mi, ìyẹn Chief Tom, lórí ọ̀rọ̀ owó yìí. So ẹ jọ̀ọ́ sà, mo fẹ́ ká fi opportunity yìí, ká fi fa ọ̀gá mi Chief Tom, ká fà wọ́n lé ọwọ́ àwọn agbófinró.
Àmọ́ kọmprọ́ṣítì tẹ́ sọ pé ká fi ṣe, ṣé kọmprọ́ṣítì yẹn ṣé èèyàn kan náà ní jẹ́ kọmprọ́ṣítì?
Rárá, kì í ṣe èèyàn, opportunity. Mo sọ pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, àǹfààní nǹkan tó ń ṣẹlẹ̀ ọ̀rọ̀ owó yìí, ká fi mú ọ̀gá mi.
Òkè àǹfààní ni kọmprọ́ṣítì.
Bẹ́ẹ̀ ni sà.
Àwòdà kọmprọ́ṣítì náà dáa.
Ká lo kọ̀ǹpọ̀ṣíntì.
Kọmprọ́ṣítì, tá bá lo kọmprọ́ṣítì tẹ́ sọ yìí, kọmprọ́ṣítì owó tí a gbé, kọmprọ́ṣítì yẹn ni a fi wá mú un.
Bẹ́ẹ̀ ni,
Àkànṣítì òun náà la lè lò báyìí, kọ̀ǹpọ̀ṣíntì náà ni.
bẹ́ẹ̀ ni, àṣírí wọn á lè tú gbogbo nǹkan tó ti ń ṣe, wọ́n á lè mú wọn.
Kí ni consultancy tẹ̀sán nísìn?
Mo di pé àwọn agbófinró tẹ sọ yìí náà wọ́n ń lò ó, àti pé àlàgbófinró o. Bó láwa ṣe lo consultancy tẹ sọ ń
Kékeré nìyẹn. Èmi ní agbófinró tí mo mọ̀ dájúdájú, tí mo finú tán, èèyàn Ọlọ́run sì dẹ̀ ni wọ́n.
sí. Ìyún agbófinró titi yín.
Bẹ́ẹ̀ ni.
Ìyún dáa, ìyún dáa.
Àmọ́ ṣé wọ́n ṣe pé agbófinró tẹ ní o, á wá lo compulsory, á wá fi gbowó lọ́wọ́ wa?
À, rárá, wọn ò ní gbowó.
Torí wọ́n lówó ọ̀hún pọ̀ gan ni o.
Ó mọ̀ tóbi gan.
Ṣé gbọ́?
Ìwádìí tí ń lọ lọ́wọ́. Gbogbo àwọn evidences pátápátá tí ẹ drop ní station láti gbé yẹ̀wò. A dẹ̀ ti rí pé ó máa ràn wá lọ́wọ́ fún investigation wa. Ṣùgbọ́n ohun tó ṣe pàtàkì ní àpò owó yẹn. So màá rọ̀ yín kí ẹ sọ fún àwọn arákùnrin yẹn tí wọ́n bá lè sa gbogbo ipá wọn láti lè rí àpò owó yẹn gbé wá. Òun la máa lò as evidence against Chief Tom láti lè mú wọn wá sí justice. Ẹ ṣé gan ni.
Ta ló sọ̀rọ̀ tán iná?
Ẹni tí mo sọ̀rọ̀ nípa ẹ̀ lọ́jọ́ yẹn, agbófinró tí mo sọ fún yín, àwọn ló pè.
Nínú ọ̀rọ̀ rẹ̀ tí mi gbọ́, ó sọ pé àfipétẹ̀ kan lẹ̀ pé ńgbà tá a wá pa àfipétẹ̀ lẹ̀. Kí ló sọ pé àfi kankan lẹ̀ o? Nígbà lọ ságọ́ ààfin kankan lẹ̀ o. Kí wá ló máa kó má tún di pé a tún wá di pé pétẹ̀ tí wọ́n ní àfilẹ̀ ní ó tún wá di ẹjọ́ ńlá.
Ẹjọ́
Ní táwa mọ̀ ni pé confronting tẹ́ni pé ká fi ṣe pé owó tá la fẹ́ fi pamọ́ ni mo mọ̀. Èwo wá ni pétẹ̀ tó sọ pé àfilẹ̀ ní àgọ́.
Statement nǹkan tó mean pé gbogbo ọ̀rọ̀ tó ń béèrè ní ọjọ́ yẹn, gbogbo nǹkan tẹ́ ẹ sọ, nǹkan tó kọ sílẹ̀ ló ń pè ní statement.
Ó kì í sí gbogbo àwọn àlàyé tá à ń ṣe òun ni pétrẹ̀ tí wọ́n kọ́ lẹ̀ à.
Bẹ́ẹ̀ gbogbo àlàyé tẹ́, bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà,
Kí ọmọ bẹ́ẹ̀ kò bá yé èèyàn.
Èbó ló dá nǹkan lẹ̀.
Ẹ báyìí kò ṣe pé kinní tí mi ò mọ̀ pé ọ̀rọ̀ tá à ń sọ ni pétrẹ̀ tí ẹ̀ ṣe wá níbi tí wọ́n wá sọ̀rọ̀ parí sí òun pé a fowó lẹ̀ o, ìyẹn ò lè díẹ̀ o.
bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ni. Bẹ́ẹ̀ ni.
kò ṣeé ṣe o, kò ṣeé ṣe o.
Ìyẹn ò lè díẹ̀ o torí ojú ẹni tó lè mú ìríjú ọ̀run tá a mọ̀ tó ṣe fún wa. Ìwọ náà lóòótọ́ gbà wá wà mọ́ níbi tá a dé gbogbo àárín ará Èkó ẹ̀ ṣe gbójúlẹ̀.
Ǹjẹ́ ẹ dá mọ̀.
Owó tó la ẹ̀mí àwọn méjèèjì lọ, wọn ò lè gbé lẹ̀.
Kò sí nǹkan tó jọ mọ́ báwọn. Mo ti mọ̀ pé kábíyèsí wọn olóran wọn. Olóran.
Rárá o, kò rí bẹ́ẹ̀ o. Ẹ need láti gbówó yẹn fún wọn ká lè mú Chief Tom. Sà, tẹ́ ẹ bá gbówó yẹn lọ fún wọn, kò sí nǹkan tá a lè ṣe.
Kó àlejò lọ.
Owó yẹn tún wà lára evidence tá a lè fi mú Chief Tom.
Ẹ̀mí dẹ̀ náà ní pariwo, ẹ̀mí dẹ̀ náà ní.
A ti gbọ́n tí wọ́n sọ, wọ́n ṣe gan, owó ni ó lè díẹ̀. Á rò ó.
Nothing fit to bother me, ẹ̀jẹ̀ Jésù ti cover me. Nothing fit to bother me, ẹ̀jẹ̀ Jésù ti cover me. Ta ni kẹ̀ǹbẹ̀ sọnù? Eléwo ni kẹ̀ǹbẹ̀ sọnù? Ta ni kẹ̀ǹbẹ̀ sọnù? Eléwo ni kẹ̀ǹbẹ̀ sọnù?
Èmi ni o.
Níwájú ọmọ Ọlọ́run, gbẹ̀rún o, Gbádébọ̀dé o, láti gbé Jésù lárugẹ.
Ẹ káàsán o. Èmi ni mo ṣẹ̀ṣẹ̀ dádúgbò yín ni o.
Gbẹ̀rún o, Gbádébọ̀dé o, láti gbé Jésù lárugẹ.
Ẹ káàsán o.
We come from trenches down to city.
Ẹ̀rẹ́ kò yìí, ẹ wọlé.
Nothing fit to bother me, ẹ̀jẹ̀ Jésù ti cover me. Nothing fit to bother me, ẹ̀jẹ̀ Jésù ti cover me.
Báwo, ẹ wo bó ṣe gùn. Káì,
Ta ni kẹ̀ǹbẹ̀ sọnù? Eléwo ni kẹ̀ǹbẹ̀ sọnù?
ó ṣe tóbi.
Ta ni kẹ̀ǹbẹ̀ sọnù? Eléwo ni kẹ̀ǹbẹ̀ sọnù? Dúró tolúwa, má ṣe fòyà.
Kò sí nǹkan tó mọ́. Ó mò ń gbọ́ o.
Má ṣe àpariwo. Gbangba báyìí. Yes, kó má pariwo.
Bọ̀dá gé mú rédíò.
Ṣé kí fọ́rí ẹ̀ ní? Yà kú.
Bọ̀dá gé, bọ̀dá gé.
Pariwo bí, ṣé kí máa pariwo bí sẹ́ẹ̀?
Màá dé bọ̀, màá dé bọ̀, màá dé bọ̀, yé, yé. Ẹ̀gbọ́n gé, ẹ̀gbọ́n gé, ẹ̀gbọ́n gé.
Mo ní kò ibi tó dé ẹ̀dá dúró bẹ́ẹ̀.
Kí ni mo ṣe?
Farabalẹ̀, ṣòrí mi ò wá láti wá pa ẹ́. Ìwọ náà mọ̀ pé tí wàá fẹ́ pa ẹ́, màá ti pa ẹ́ tipẹ́tipẹ́.
Ẹ fìbọn sápò, ẹ fi kíṣù sápò.
Màá ti fẹ̀mí ẹ̀ ṣòfò. Ṣé o mọ̀ pé èmi ò láàánú? Ṣé nǹkan tó yẹ kí n wá?
Ẹ o,
Mo fẹ́ wá gba owó tó wà lọ́wọ́ ẹ̀. Mo mọ̀ pé owó yẹn wà lọ́wọ́ wa tẹ̀gbọ́n ẹ̀.
owó wo ṣe bá ti gbọ́wọ́ fún yín, ẹ̀gbọ́n.
Dákẹ́ ẹnu ẹ̀, owó ò lẹ gbé fún wa.
Owó tó yẹ pé tó wà ní báàgì gbogbo ewé lẹ kó sínú ẹ̀.
Ewé bíi ti bò, ewé bíi ti bò.
Ewé ni. Wo, jẹ́ kí n sọ kí n kàn fún ṣòrí tó bá fẹ́ràn ẹ̀gbọ́n ẹ̀ ó yẹ sìn àtàwọn èèyàn ẹ̀, kò bá dáa kó gbówó yẹn fún mi.
Eo, eo.
Tó bá ti gbówó yẹn fún mi ló bá tán.
Èmi nǹkan náà sọ òye mi ẹ̀gbọ́n gé.
Ok, mo ti rí pé ó fẹ́ máa ṣàgídí. Níwọ̀n ìgbà tí owó yẹn wà lọ́wọ́ yẹn, ẹ̀mí ìwà àtẹ̀gbọ́n ẹ̀ àtàwọn tó fẹ́ràn ó wà nù ewu.
Owó. Ta ló sọ pé owó wà lọ́wọ́ wa? Ta ló sọ bẹ́ẹ̀?
Mo ní owó wà lọ́wọ́ ẹ̀, ó tún parọ́.
Àtẹ̀mí bọ̀dá Débọ̀ náà.
Gbogbo ilẹ̀ máa kú.
Bọ̀dá gé, kí la ṣe fún yín tó tó báyìí?
Mo ní gbogbo ilẹ̀ máa kú dànù.
Ikú mi ti bọ̀.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ wò, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀gbọ́n mi, ẹ dìde.
Ẹ́
Mo jáde nísìn, ẹ̀yin sùn sàbí ọyẹ́, ẹ̀ mọ nǹkan tí ń lọ ta. Mo jáde nísìn, wọ́n sì gbébọn sí mi lórí nù. Wọ́n fẹ́ pa mí. Owó dà, mo kàn ń parọ́ nítorí owó, mò ń dẹ́ṣẹ̀ nítorí owó.
kíṣù. Wọ́n gbé kíṣù sí ẹ létí.
Kí sùnà gbé sí mi lórí pé kí n sọ ibi tó wà.
Ṣé kábíyèsí tún ti débi ni?
Kí ṣe kábíyèsí wọn, aná pọ̀ tó ti ń wá owó ìbáyìí. Wọ́n ti pọ̀ tó ti fẹ́ gba owó lọ́wọ́ wa. Níbi tá a dé ìbáyìí, ó ti sú mi, ó ti sú mi, mi ì ṣe mọ́.
Ẹ kí wàá ní kí ló wá ṣẹlẹ̀, kí ló fẹ́ ká ṣe?
Nǹkan tí mò ń sọ báyìí ni pé ká wá nǹkan ti sọ̀rọ̀ wọn, bóyá ká dá padà, àbí ká lọ dànù, àbí ká ṣà kó ṣà kó lọ́dọ̀ wa, ó kó lọ́dọ̀ wa, ẹ̀mí mi ò gbé mọ́.
Gbẹ̀rọ, ètò sọ ni pé ká lọ síbi tá a fowó yẹn sí báyìí, ká wá lọ dá padà fún àwọn tí ibi téèyàn bá ti rò pé èèyàn ò bá ọgbọ́n ń bẹ̀, tó bá ti wá bá àgọ́ ń bẹ̀ máa ń dùn ní pọ̀.
Ee o, ká lọ dá padà. Ee o, ká mọ́ ṣèwádìí mọ́. Bẹ́ẹ̀ ni, àgọ́ bẹ́ẹ̀. Ah,
Gbẹ̀rọ ògọ̀. Ṣé owó tí a ti ń gbé ká, ta ti ń dààmú lé lórí láti yọjọ́ ìwà tó gba débi tá a dé ní ká sì wá lọ fún ká ọ ṣé o fẹ́ tètè o fẹ́ tètè gíkọ̀ kìíní gíkọ̀ táwọn kìíní máa tí kìíní máa sọ fẹ́ gíkọ̀ kìíní.
ẹ́ ṣe kí lẹ mọ̀ pé gan kì í ṣe ginseng, is kiss cup, gigs puff, bó ṣe máa ń pè nù. A sọ pé ká mọ̀ gigs puff, kì í ṣe gigs cup.
Ìtẹ́mi sọ ni pé kò yẹ ká dé ibi tá a dé ká wá gíkọ̀.
Ẹgbẹ́ mi ti ń sè ká gigs cup.
Ẹ jẹ́ ká nítorí tí àwọn ọlọ́pàá tán bá wá ọ̀rọ̀ yìí débi ìsàlẹ̀ kòkò, tán bá túṣu débi ìsàlẹ̀ kòkò, kò sí kan tó ń jẹ́ àdá owó kankan padà.
Èmi àti yín kọ́, ẹ̀gbọ́n mi, èmi àti yín kọ́, ó ti tó àsìkò sẹ́ẹ̀.
Sọmọ kó ti bẹ̀rẹ̀ agídí rẹ̀ gbèrò.
Ó ti tó àsìkò sẹ́ẹ̀rí aláàtìṣe mi, ó mọ nǹkan tí ó ṣe o. Àwọn agbófinró ta ní kán bá wa ṣẹjọ́, wọ́n kàn lọ ká ni wọ́n ń bọ̀, wọ́n fún wa ní nǹkan kan, wọ́n gbẹ́ni tó yẹ kán gbé. Àwọn wọn á lé ẹ̀mí wa ká torí owó. Ẹ wo, ẹ jẹ́ ká lọ dànù o, ẹ jẹ́ ká wá nǹkan tá a fẹ́ ṣe o. Olódì wa bá ti kú kán tó yanjú ọ̀rọ̀ wọn ńkọ́. Àwọn ọlọ́pàá wà láwọn ti pọ̀ jù, ó ti ń pẹ́ jù.
Àwọn ò lè kú, àwọn ò lè kú, àwọn ò lè. Bíbélì sọ wípé èmi kì yóò kú ikú kíkú kankan, n ó yè ni. Bíbélì ni ẹ bá jókòó, ẹ bá dúró sábẹ́ òjìji Olódùmarè, Ọlọ́run ó tọ́jú rẹ̀ ni tó ti yẹ nísìn.
Ọlọ́run ó tọ́jú rẹ̀, Ọlọ́run ó tọ́jú rẹ̀ níwájú kíṣù, níwájú kíṣù ẹ̀gbọ́n mi.
Àtìgbà tá tí wọ́n ń sá ká tán ti na kíṣù sí ọ, kíṣù mélòó ló wá nà sí ọ tó pa ọ?
Ó dìgbà.
Ebi wọn na kíṣù sí ọ, ṣe bí ọ̀tá tán ni ó mẹ́ni tó ń jẹ́ ni. Àgbèrò sọkàn akin, sọkàn akin, àní gbowó ńlẹ̀, àní gbowó ńlẹ̀. Táwọn agbófinró bá ti yanjú ẹ̀ ní ìyá àwa jáwé olúborí. Àgbọ̀dọ̀ give first, give first.
Ṣé rí pé mo sọ káàkiri? Àmọ́ ó ti wálé. Ọkà kì mi ti yọ, ẹ wo, mi ì lọ káàkiri mọ́. Mo sọ pé kẹjẹ. Ẹ̀gbọ́n mi, aláṣìṣe mi, ó má ti sáré.
Ó tán, bó ló tán sí. Gbèrò àní fi owó yẹn lẹ̀, àní kò ní dé ìwòyí káwá sọ pé afẹ́fẹ́ owó lẹ̀, owó yẹn ibi tó wà ní ó wà ní. Èmi lálàyé kò sí nínú ìrànwọ́ àwọn òkè give short ni. Nígbà tá a pàdé kẹ̀mbẹ̀ sọnù, a give short. Nígbà tá a pàdé àwọn ìrìjọ ọ̀run, a give short. Nígbà tí wọ́n gbé àwọn oríṣiríṣi ògùn lọ́wọ́ tó lọ́wọ́ sọ wá ní kíní kan, a give short. Àwa tí wọ́n wá sẹ́kọ̀ọ́, wọn àwọn bàbá yìí tó wá tì wá mọ́lé, wọ́n nà kí sí wa, wọ́n nà sí wa, wọ́n pa wá, a give short. Ṣé ní ìsìláwọ̀ àtọ́kọ̀ fẹ́ give short ni? Àdówó kan padà give short. Láíláí.
Ọ̀rọ̀ ti tó yìí. Igi náà la fi dálà. Lẹ́yìn igi a sì ka bí ẹsẹ̀ mẹ́rin. Ení, èjì, ẹ̀ta, ẹ̀rin. Ibi náà. Mo ti rí. Torí ìwọ kìíní burúkú yìí, kí lọ́lọ́run ẹgbẹ́ ìdìbò mú parọ́, ó mọ̀ sọ pé ó ní nǹkan tó wọ́n fẹ́ fi ṣe, ó ní nǹkan kí lọ́lọ́run fẹ́ fi lè ṣe owó ẹ̀jẹ̀. Kí lọ́lọ́run fẹ́ fi owó ẹ̀jẹ̀ ṣe, tẹ́kàn lẹ́mìí olúwa rẹ̀ wọ́n fẹ́ pààyàn. Kò yé wọn kankan, kán wá pa mí. Wọ́n fẹ́ pa mí, wọ́n fẹ́ pa mí torí.
Tó bá ní táyọ̀ tó bá dán máa fọ́ orí ẹ̀. Erékeré ló máa ṣe.
Owó ló fẹ́ jó.
Owó ẹ̀jẹ̀ ni.
Owó ẹ̀jẹ̀ ṣé bàbá ẹ̀ ló dá ẹ̀jẹ̀ sí lónìí?
Owó ẹ̀jẹ̀ kọ́.
Bá mi gbówó jọ.
Bàbá mi kọ́, bàbá mi kọ́, bàbá mi kọ́, bàbá mi.
Owó tó máa fi ìkan fún ọ rí.
Kábíyèsí, ẹ mọ̀ pé kábíyèsí ló lówó, ẹ mọ̀ pé kábíyèsí ló lówó yìí kọ́.
Bọ̀. Nǹkan tó ń tún ayé yẹn ṣe ni wọ́n fẹ́ bàjẹ́. Òun ṣé kí n tẹ̀ pa ilé ìdáhùn.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, yé, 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 bọ̀dá gé, bọ̀dá gé, ẹ ṣe lè fún mi. Èmi bá mi Adébọ̀ mi lọ́dọ̀ mọ́, ààyè mi ti bàjẹ́, èmi ti bá mi, báàgì, èmi ti bá mi, èmi ti bá mi, èmi ti bá mi. Kí ni sọ fún Adébọ̀, wọ́n ti jọ̀wọ́ lọ́wọ́ mi. Báàgì, ọlọ́ àdàbù yìí o, ọlọ́ àdàbù yìí. Adébọ̀, kí ni mo fẹ́ sọ? Mo ń sọ pé kí n mọ̀ wá o. Adébọ̀ ní mọ̀ wá o. Báàgì, wọ́n wà ẹni lọ. Báàgì, báàgì, báàgì.
Sórí ọ̀rọ̀ àgbà yóò bá ṣẹ lówùúrọ̀ báyìí, tó bá dọjú alẹ́ yóò ṣẹ.
Ó tẹ̀ jíṣẹ́.
Sórí ọmọ burúkú olójúwòkó yìí, mo sọ fún un. Mo ní owó yìí fi ilẹ̀ bí ó wà. Ah, Ọlọ́run náà ló kú ti ràn wá lọ́wọ́ nípa ọ̀rọ̀ gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ nípa owó ìlàtúndé wá.
Àbí?
Fowó ilẹ̀ ibi tó wà, tó bá sì yá, yóò yanjú. Àṣé ó ṣẹ̀ṣẹ̀ wá lọ gbẹ̀yìn lọ, ó fẹ́ lọ sowó ná tọ̀. Owó táwa ń fi pamọ́ pa fẹ́ fi yanjú ní tí ń bẹ́lẹ̀, wọ́n ti gbowó lọ fàkátì àbí kí ló tún kù.
Ó ti tánu.
Tó
Ṣé ẹ̀yin náà fẹ́ pa ni? Ṣé ẹ̀yin náà ń dọdẹ ni? Ṣé bí mi náà fẹ́ pa? Kí n mọ́ jáde báyìí, wọ́n sáré mọ́ yìnbọn sí mi.
Ọmẹsẹ̀ rẹ lẹ́sẹ̀ wo agídí ọkàn ń bọ́jà. Ó sì padà báyégún ni. Ó padà báyégún.
Ta ni padà bá yégún? Lẹ́yìn kí n lọ gba ilé sẹ́kọ̀ọ́, èmi náà lọ mọ dágbé lẹ́kọ̀ọ́.
sórí pé nǹkan tí mo mọ̀ ẹ́ báyìí, fowó ilẹ̀ já yanjú ọ̀rọ̀ yìí tó fẹ́ lọ ṣe ní ìsìn ń lò rí ṣe yìí. Owó tó fẹ́ lọ gbé náà ti wá gbà lọ. Kí wá lè rè rẹ báyìí? Kí lórí mú bẹ̀ báyìí? Ẹ ń bò wá lọjà lọ tó lọjà báyìí. Kí ló ń bọ̀ lọ́jà báyìí?
Ká tiẹ̀ mọ́ dúpẹ́ pé wọ́n fi gíṣù wọ́n fi gbá lẹ́nu.
Ẹ káàsán.
Kí nǹkan kó àkókò máa ṣàgídí kíní.
Ẹ káàsán sà.
Ẹ káàsán
Ẹ
Ẹ káàsán.
jàre.
káàbọ̀.
Ìròyìn ayọ̀ mo mú wá o.
Ìròyìn ayọ̀. Ṣé kábíyèsí ti kú ni?
Bẹ́ẹ̀ ni sà.
Àbí ṣé wọ́n ti mú wọn? Ṣé ọwọ́ òfin ti tẹ kábíyèsí ìkà ọ̀gá yín o?
Ẹ wò sà, ìròyìn eléyìí ó kọjá pé wọ́n mú kábíyèsí.
Ń ṣáà wò
Sà, lórí ọ̀rọ̀ náà tó wà nílẹ̀ yìí ni ta ti ń lọ ta ti ń bọ̀ látọjọ́ ẹ̀. Gọ́vnà ní wọ́n ní interest lórí ọ̀rọ̀ yẹn.
kọfẹ́sì.
Gọ́ọ̀mẹ̀ntì.
Ẹ ṣe rí àwọn tẹ́ ẹ dárúkọ yìí, àwọn ò mọ kọfẹ́sì.
Bẹ́ẹ̀ sà.
Kábíyèsí ìríjú ọ̀run àwọn tó wà lórí tó ń bẹ ńlẹ̀ yẹn. Ṣé wàá rí àwọn kọfẹ́ tẹ́ ni wọ́n tún dá sí? Àwọn wo tún làwọn kọfẹ́?
Gómìnà ló ń jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ẹ má mọ̀ kó bọ́ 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 àlọ́wọ́.
Wọn ò kó anything bọ̀ yín lọ́wọ́ kó lè níyanjú náà ni.
Àwọn gómìnà fẹ́ dá sí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ kọ́ lẹ̀ ń sọ òun.
Bẹ́ẹ̀ sà, bẹ́ẹ̀ sà, bẹ́ẹ̀.
Àbí tí àti ẹ̀mọ̀ bí a ká dúpẹ́ àbí ká tiẹ̀ wo tiẹ̀. Ẹ ṣé àtọ̀ adúpẹ́
Nǹkan ayọ̀ ni. Bẹ́ẹ̀, bẹ́ẹ̀.
nǹkan sì jára mọ́.
Àbí?
Àbí kí gómìnà náà lọ mú kábíyèsí àbí kí ló kù? A ti gbọ́ ìròyìn ayọ̀ ní kán lọ mú wọn.
Bẹ́ẹ̀ sà, nǹkan tá a nídìí àti ṣe báyìí pé ká gbówó sílẹ̀, evidence ló bá tán. Owó.
Owó èwo ń bẹ?
Owó tí wọ́n tẹrí gbé.
Owó wo la rí? Owó lẹ kó sí wa lọ́wọ́? Àbó owó wo lẹ ń sọ náà? Ṣé owó tí a sọ pé wà nú àpótátá láàní ìfilẹ̀ òun?
Bẹ́ẹ̀ sà.
Ó ní ìjọba fẹ́ gbà.
Gómìnà náà tó ń wá owó yẹn láti fi ṣe láti rówó òun.
Wọ́n nídìí àti rí òun bẹ́ẹ̀ ní gbogbo ẹ̀ bá yanjú.
Ẹ̀gbọ́n mi, ṣe gbọ́ nǹkan tí mo sọ fún yín?
Ẹ jáde sáà ó ti fọjú ọ̀rọ̀ pọ̀.
Ẹ jẹ́ gbọ́ nǹkan tí mo sọ fún yín. Ẹ̀mí tó wà ní owó òun ó ti le jù.
Owó tá à ń wá, tá a ti fi pamọ́, ó ti fọ́jú ọ̀rọ̀ pọ̀. Ó ti lọ sí ibi tí owó wà, ibi tí ó ti lọ bí ó wà, wọ́n ti gbowó lọ́wọ́ rẹ̀.
Sà, kí lẹ ṣe?
So kò sí nǹkan tí gómìnà fẹ́ ṣe mọ́. Gbogbo ọpọlọ mi, àṣẹ ṣe rí béèyàn bá wà, wọ́n porúkọ mi ní Gbádébọ̀, orúkọ lóró mi, mo gbé Adébọ̀ ní adé ọpọlọ ni. Béèyàn bá tún wá ní ọpọlọ tí bá tún wá ń bá èèyàn sọ pé béèyàn ṣe ń rìnrìn rè, béèyàn ṣe ń ṣe rè, owó ta ti fi pamọ́ pé kó bá dọjọ́ ológo báyìí ká lè mọ̀ pé tọ̀ á jèrè o.
Ẹ̀gbọ́n mi,
A sì sọ fún ó ti fọ́jú ọ̀rọ̀ pọ̀ o. Owó tá a ní kó fi pamọ́ kí gbogbo fresh meetings àtàwọn gbogbo ètò ìbò tẹ̀sí àdárúkọ o tí ọ̀rọ̀ yẹn á fẹ́ ṣàfihàn dú ibi tó ti lọ pé láì ṣàìgbọ́n tó ti lọ ṣàìgbọràn, wọ́n ti gbé owó lọ, owó òsì lọ́wọ́ wa mọ́ ní ìsìn.
Wọ́n gbà ó. Wọ́n gbà lọ́rẹ́ o. A jẹ́ dúpẹ́ pé wọ́n fi gíṣù wọ́n fi gbá lẹ́nu.
tani
Ṣe rò pé títí wa kọ́ ni mò ń ṣe ni?
Ẹ jọ̀ọ́.
Ṣe rò pé tó bá jẹ́ pé ìró ọ̀rọ̀ yìí sì ń dùn mí. Tó bá jẹ́ pé ìró pé kí n gbówó kí n lọ gbé pamọ́ àbí kí n wò pé kí n lọ dànù. Ẹ rò pé ó sì ń dùn mí pé
Tara rẹ ló ń ṣe, tara rẹ ni.
Tí kìíní báyìí kó já sí rere ni. Tó bá jẹ́ pé nǹkan tí mo ṣe ó já sí rere ni.
Tíyọ̀.
Ṣé bó dẹ̀ ṣe pé náà nù ni wọ́n ti gbé owó lọ? Wọ́n wá ní gómìnà ó fẹ́ dá sí ọ̀rọ̀ báyìí, owó táàfù àfikún dá sí báyìí ló ti lọ.
Ọ̀rọ̀ ti dójú ẹ̀ sórí sórí sórí.
Ó mọ̀ dùn mí o.
Killer.
Boss baba.
Skin.
Baba mi.
Àwọn boys ti fi owó mi dá mi láàmú kan. Ṣùgbọ́n mi ò ní gbà. Killer, ó dá mi lójú pé ọ̀dọ̀ àwọn boys ẹ̀ lówó yẹn wà.
So
I want you for the last time. For the last time. Ẹ lọ wá àwọn boys yẹn. Whether dead or alive, bring back my money. And those boys, I want to see them. Whether dead or alive.
Yes, boss. Yes, boss. Yes, boss.
Dead or alive.
Please subscribe.
Ah, ah, bàbá. Ah, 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 ah. Kí ló ṣẹlẹ̀ gan-an? Ẹ̀kọ́ náà
Ẹgbẹ́ ṣẹlẹ̀ kí ni kò fi àjẹrè lásán. Ṣé ló pé mi fọ́ọ̀kẹ́ látàárọ̀? Àbí ṣé mo fọ́ọ̀kẹ́? Nǹkan tá a nídìí lọ́wọ́ ẹ̀ ni kò jẹ́wọ́ fún wa. Má fi àjẹrè mọ́. Ṣé kò sú ẹni? Tó bá sọ̀sọ̀ kú sọ máa fi mú ẹnu ẹ.
Ẹ kàn ń disturb mi. Ṣé nǹkan tí mi ò ṣe kí máa jẹ́wọ́ ẹ̀ ni? Kí ló ṣe yín gan?
Àní irú yẹn pọ̀ sẹ́, irú yẹn pọ̀, nǹkan tó ń ṣe. Ó lóun gbé fake money káàkiri àdúgbò. Ibo ló ti rí? Àbí ṣé wọ́n parọ́ mọ́ ẹ ni?
Ẹ tó bá jẹ́ ti fake money, mi ò mọ̀ nípa ẹ̀mí mọ̀ pé fake money ni.
Jẹ́wọ́. Jẹ́wọ́.
Ṣé kí máa jẹ́wọ́ nǹkan tí mi ò ṣe ni?
Ṣé mugun làwà ni àbí kí ni ń ṣe bọ̀bọ̀ yìí náà? Kí ni ń ṣe orí ẹ̀? Jẹ́ kó rí ẹ̀ pé. Now, ta ni bàbá àsàlẹ̀ yìí?
Ẹ dúró náà, èwo ni ti bàbá sàlẹ̀, èwo ni tòwó, èwo ni kí wá dáhùn ní gbogbo ìbéèrè yìí báyìí? Kò tí ẹ̀ yé mi mọ́, ẹ fẹ́ scatter orí mi, ẹ fẹ́ dá orí mi rú.
Orí àpàdà.
Ah, bàbá!
Orí ẹ̀ àpàdà.
Kí ló ṣe bàbá orí wa?
Èmi ni kí ló ṣẹlẹ̀?
Bọ̀bọ́ yìí láìkí bá ṣe fìyà jẹ o.
Sórí orí tó ń mí yẹn, ó fẹ́ gé sọ̀rọ̀. Mò ń lọ, mò ń bọ̀ nísìn. Tó bá máa kà báyìí bí ẹyẹ bá kà. Bọ̀bọ́ yìí gbẹ́ rí.
Ìyà tí jẹ, ìyà tí jẹ.
For the last time, wojú mi, mi ì fẹ́ ṣeré. Wojú mi. Níbo ni bàbá àsàlẹ̀ yín wà?
Ẹ bá ti mú lẹ́rọ̀ lẹ́rọ̀ náà. Tẹ́lẹ̀ wàá fún mi lóhùn líle. Báwo lè fẹ́ kí n jẹ́wọ́? Ẹ
Yeah, calm down, calm down.
nítorí pé fún ohun ẹ̀lẹ̀lẹ̀ bèèrè lọ́wọ́ mi mo ṣe máa dá yín lóhùn ṣé yín sìn. Ṣé ní ti owó yẹn? Ẹ lóòótọ́ mo gbowó lọ bank yín sìn, but mi ò mọ̀ pé fake money ni. Ọ̀ṣẹ́ wá rówó tá à ń sọ̀rọ̀ ẹ̀. Ẹ dúró náà, tí bá ṣáà ti jẹ́wọ́ ẹ máa release mi.
Kí ló kù? Ìwọ sọ tẹnu ẹ ká gbọ́.
Tẹ́ bá ti mọ̀ pé máa release mi, máa jẹ́wọ́, máa sọ gbogbo tẹnu mi.
Sọ tẹnu ẹ ká gbọ́.
Òkè yẹn náà dà. Ṣe rí bàbá sàlẹ̀ wa, Tom lórúkọ ẹ̀. Wèrè ni bàbá yẹn, olóṣì olórí burúkú ni. Òun ló máa ń rán wa níṣẹ́kíṣẹ́ ká pààyàn ká jẹjọ́ èèyàn. Ṣé wàá rí owó tẹ̀ ń sọ̀rọ̀? Owó tẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀, àwọn tó wà lórí ẹ̀ pọ̀, ṣùgbọ́n tẹ́ bá ti lè mú tọ́.
Kí ló pé?
Àlàyé open your ear, tẹ́ bá ti lè mú tọ́, àṣírí àwọn tó kù máa tú.
Ṣé o lè sọ ibi tí Tom wà fún wa?
Bàbá, bàbá, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀.
Àwọn ọjọ́ ni, àwọn ọjọ́ ló lé wa bọ̀.
Àwọn ọjọ́ wo ni?
Owó tèmi ń ká. Ti ká wa mọ́lẹ̀ bàbá. Owó yẹn la ká lọ gbà bàbá. Àwọn olórí burúkú wèrè méjì ẹ̀ wọ́n trap wa ni bàbá, wọ́n trap wa pẹ̀lú ọlọ́pàá ni àwọn.
Èmi.
Ẹ kọjá sọ. Ìyá yín.
Everybody drop your weapons.
Drop it.
Àwọn bá mi ìyá ẹ̀
Ló ń ṣe ẹyin ṣeré yìí, ẹ wá gbére kí wá bá mi nulẹ̀, ẹ̀yin tẹ́ ti jẹun yìí.
You are all surrounded by policemen. So I will advise you to remain silent because anything you say or do will be used against you in a court of law. So drop your weapons now, everybody.
Drop it.
Ọwọ́ pálábá yẹn padà ṣẹ́gi. Ó ti pẹ́ tẹ̀ tí ń ṣe. Now, move. Move.
Àwọn ọ̀gá yìí lèmi bá dì.
Move.
Àwọn ọ̀gá yìí la bá dì o.
Àwọn ọ̀gá yìí lèmi bá dì.
Bàbá yìí síwájú.
Move.
Bàbá yìí síwájú.
Move.
Ẹ̀yin boys ẹni ṣé o kò sí nǹkan kan.
Bàbá yìí, I dey your back, I dey your back. Bàbá.
Ẹ̀yin tẹ́ ẹ ti jẹun.
Pack those guns and let's go.
Níbí la parí sinimá onígbàgbọ́ tá a pàkọlé rẹ̀ ní Àpò Owó yìí sí. Ẹ mo lérò pé ti rí ọgbọ́n kan tàbí méjì kọ́ níbẹ̀. Àmọ́ ká tó tún tẹ̀síwájú lórí Kẹ̀ǹbẹ̀ Sọnù ọlọ́sẹ̀ẹ̀sẹ̀ yìí, sinimá ńlá méjì kan ń bọ̀ tá a pàkọlé rẹ̀ ní Ilé Onílé àti Wòlíì Ọlọ́run. Kí ló ṣẹlẹ̀ nínú sinimá méjèèjì yìí? Ẹ jẹ́ ká sáré fojú sìnìkí wo apá kan níbẹ̀.
Ta lélẹ̀?
Bó ló ṣe wọlé? Ibo ló gbà wọlé?
Nínú ilé yìí, tí mi ò bá fún ẹ láyè láti sọ̀rọ̀, tó bá tún sọ̀rọ̀, tó lọ́jọ́ nǹkan tó máa ṣe fún ẹ ò ní láìkẹ́.
Torí látijọ́ tí mo ti dé inú ilé yín, mo ti ń láwọn àlá rádaràda. Kí ni àìgbọ́rọ̀ rẹ̀ náà ni? Mo gbọ́nú yàrá tí mo wà, òun bá yàn án rojọ́, kí lẹ̀ ń sọ?
Nǹkan tó ń sọ ni pé olójú kòkòrò ni yín, ní pé owó nìkan lẹ mọ̀.
Mọ́mì, ọkọ mi ń kí yín nù.
Sọ ní yòó dá lóhùn. Àbúrò ò gbọ́ pé mò ń dóhùn lóhùn.
Ẹ jọ ara bo ni àwọn.
Alele.
Who are you? Ta ni ó?
Èmi gangan ló nílé.
Nothing fit to bother me, ẹ̀jẹ̀ Jésù ti cover me. Nothing fit to bother me, ẹ̀jẹ̀ Jésù ti cover me. Ta ni kẹ̀ǹbẹ̀ sọnù? Eléwo ni kẹ̀ǹbẹ̀ sọnù? Ta ni kẹ̀ǹbẹ̀ sọnù? Eléwo ni kẹ̀ǹbẹ̀ sọnù? Níwájú ọmọ Ọlọ́run. Gbẹ̀yìn ròde o, Gbádébọ̀dé o, láti gbé Jésù lárugẹ. Gbẹ̀yìn ròde o, Gbádébọ̀dé o, láti gbé Jésù lárugẹ. We come from trenches down to city. Nothing fit to bother me, ẹ̀jẹ̀ Jésù ti cover me. Nothing fit to bother me, ẹ̀jẹ̀ Jésù ti cover me. Ta ni kẹ̀ǹbẹ̀ sọnù? Eléwo ni kẹ̀ǹbẹ̀ sọnù? Ta ni kẹ̀ǹbẹ̀ sọnù? Eléwo ni kẹ̀ǹbẹ̀ sọnù? Dúró tolúwa, má ṣe fòyà sẹ́. Sáré tolúwa, má ṣe fòyà sẹ́. Ta ni kẹ̀ǹbẹ̀ sọnù? Eléwo ni kẹ̀ǹbẹ̀ sọnù? Níwájú ọmọ Ọlọ́run.
Kẹ̀mbẹ̀ sọnù, a tún ti dé, we no dey play, ẹ dẹ̀ mọ̀ pé kò sọ́lídé. Kẹ̀mbẹ̀ sọnù, it's now back to the town. But you know say na we dey run town, na we dey run town, we no fit run down. Kẹ̀mbẹ̀ ti dé, báwo mi ti dé, Gbádébọ̀ ti dé, mi ò lè fi wọ́n ṣeré. Ta ni kẹ̀mbẹ̀ sọnù níwájú Jésù? Tó bá ti fẹ́ yíwọ́ korúkọ Jésù, korúkọ Jésù, even kó tó sùn. SOG, son of God, àti gba Jésù kò dẹ̀ sọ̀rọ̀ mọ́. Mo ti gba Jésù, kí ló fẹ́ bọ́dà mi? Kò dẹ̀ sẹ́nibọ́dì tó lè takú mi, tó lè takú mi. Make you look at me, make you look at me the way I do my thing. Ẹ̀jẹ̀ Jésù gọ́dẹ̀ ti cover mi.
Nothing fit to bother me, ẹ̀jẹ̀ Jésù ti cover me. Nothing fit to bother me, ẹ̀jẹ̀ Jésù ti cover me. Ta ni kẹ̀ǹbẹ̀ sọnù? Eléwo ni kẹ̀ǹbẹ̀ sọnù? Ta ni kẹ̀ǹbẹ̀ sọnù? Eléwo ni kẹ̀ǹbẹ̀ sọnù? Dúró tolúwa, má ṣe fòyà sẹ́. Sáré tolúwa, má ṣe fòyà sẹ́.
Torí mo ti gba Jésù, èmi ò dẹ̀ lè ya Jésù. Because I'm unstoppable. Ó ní kí n jí kí n máa sùn àná.